Kò sẹ́ni tó lè bá mi dù lóṣòdì yìí. MC gan-an tó ń sọ gbogbo yẹn tó ń bá lọ tẹ̀ ó máa sáré kábàá.
What's up, babe? Ṣé wàá pa?
Ah, ọmọ tèmi lélẹ́yìí. Ah, tèmi lélẹ́yìí, abẹ́rẹ́ rẹ̀ ni.
Àbúrò mi lélẹ̀.
Gbégbó sí mi lẹ́nu, ọmọ gbégbó sí mi lẹ́nu, fìlẹ́tà sí. Ó mọ̀ pé tí bá ti rí ẹ, tí bá ti rí ẹ, ìwọ lè fi mi. Oṣòdì lọ́wọ́. Wọ́n dáhùn sí bàbá mi dúró sòdì wọ́n bí re. Tinubu bàbá ẹ̀yẹ ẹgbẹ́ tí bá lọ gbà kó máa sáré kàbàkàbà. Gbégbó sí mi lẹ́nu jọ. Látàmí lọ. Mo tó bí ẹ̀sùn rẹ̀ ẹ́ ta ló lé léyìí, ta ló nìkan?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ lé léyìí.
Mo ṣe ó ti dé lánàá.
Ó ti mo ti dé léyìí, bàbá olóòtà ni àbí mo ti gan.
A ti fẹ́ yọ jẹ́jẹ́.
Ó dùn gan o.
A ti fẹ́ yọ ọkọ̀ àwọn wò bóyá.
Sọ̀rọ̀ ẹni yín àbí àbábúrò ẹ̀?
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ni.
Mo ṣe ó ti dé lánàá.
Ẹ méjì kan dùn gan o, ẹ dùn gan o. Ẹ́.
Alpha babe, ṣé wàá pa? Give me night time, give me.
Ìwọ gan wà pé mi ìfẹ́ ṣe rárá àtọ́ mi ìfẹ́ ṣeré. Ẹ gégé gégbó sára, gégbó sára. Gbé sí mi lẹ́nu, gbé sí mi lẹ́nu jọ. Gbé sọ̀rọ̀ ẹ lẹ́nu náà. Tó náà fa claro, tó náà fa claro náà. Sórí bẹ́ẹ̀ kí n tẹ̀ ẹ́. Club ta ló ń jẹta yẹn. Ó try gan ṣá. Ó ti dọwọ́ rẹ̀. Ó ti dọwọ́ rẹ̀. By double club yẹn, bàbá club ta lọ yẹn. Sórí bó ṣe gbé fún mi látẹ̀yìn yẹn. Bó ṣe gbé fún mi látẹ̀yìn yẹn.
Ẹ ṣé o like ibẹ̀ yẹn ni?
Ó dùn kọjá bẹ́ẹ̀ o. Ó dùn kọjá bẹ́ẹ̀ o. Club wo la máa lọ ní kọ́mí wà yìí?
Keyways.
Kíwèé ibẹ̀ yẹn tún le gan o.
Ibẹ̀ yẹn wà.
Ibẹ̀ yẹn dùn gan.
Àwọn eruku wà ń bẹ̀ yẹn gan.
Wọ́n náwó síbẹ̀ yẹn gan. Bọ̀ n bá débẹ̀ àwọn kan máa gbà.
Àwọn máa gbà.
MC gan.
Àwọn ẹgbẹ́ aláya wọn ló wọlé sílẹ̀.
MC gan tó bá rí mi, ó máa ń dọ̀bálẹ̀ fún mi ni.
Ágbà fọ́gẹ̀ ni. Ágbà fọ́gẹ̀ ni.
Fún mi ní gómìnà jọ. Ó máa ń tó ṣẹlẹ̀. Ilé mi lè máa sùn lónìí.
Alright.
Ara ti gbẹ̀ kan burú. Láti wọ́n gan ti jìnnà sí mi púpọ̀ jù, ó ti jìnnà.
Má bínú.
Láti jẹ ìrìn. Láti jẹ ìrìn 4 days ago.
Má bínú, mo ṣáà lọ sí Alábà ni. Ṣáà lọ jù kan Alábà.
Ó jìnnà sí mi gan o. Ó dàbí pé mi ì fẹ́ ṣeré.
Má bínú.
Mi ì fẹ́ ṣeré. Mo lè nàyàn pa lórí ẹ̀ torí tí mo lè na ọkùnrin kó sáré kàbàkàbà. Ìwọ gan mẹ tó ń fẹ́ o. Má lè lọ tí rẹ o. Ní sùúrù fún mi. Ìwọ gan mọ tí mo sọ yẹn. Má lọ gbé ọkùnrin mi o. Má lọ dá wàhálà sílẹ̀ o.
Tó bẹ́ẹ̀ mi lè ṣe bẹ́ẹ̀.
Sọ pé ń jọ́ sí gan kò tí ì tó bẹ́ẹ̀ gan tí mi fi fọ́ ìgò mọ́ ọ̀wọ́ kan lórí kó kàn dúró tiẹ̀ lásán. Kò yí ẹ. Kó kàn dúró tiẹ̀ lásán gan mo ba orí ẹ̀ jẹ́ ni. Má lọ dán wò wọ́n gan mọ̀ pé wọlé mímí tí mi bá rí ẹ gan, ẹ̀jẹ̀ ò lè flow ẹ. Jẹ́ ń ságbó sára jọ ọmọ fún mi láì tàbí tó paná o. Fà dáadáa, fà dáadáa. Ò lé lẹ̀ gan ṣá. Igbó dùn lẹ́nu ẹ̀. Igbó dùn lẹ́nu ẹ̀. Ọmọ tó ṣẹlẹ̀, àwọn chairman gáràjì Alábà, a ní meeting, wọ́n ń bọ̀ wá. Sún síbí, sún síbí, a ní meeting. So in the next 3 hours nísìnyí máa débi. Kò dẹ̀ yí ẹ ọ̀rọ̀ pé èmi lọ̀gá gbogbo wọn. MC gan tó bá rí mi, ó máa sáré kàbàkàbà ń dọ̀bálẹ̀ fún mi ni.
Afọ́fọ́gẹ̀.
Gbogbo àwọn má fọ fún mi o. Ta ló ń jẹ́ MC wájú mi? Òun gan dá mi mọ̀. Kó tó di pé mo gbé síbi tó wà yẹn, ó níye ìdọ̀bálẹ̀ tó ti san fún mi bí yìí. Kí mo kàn wá lẹ́gẹ̀ẹ́ fún ni pé wọ́n ló burú gan, bàtó bá déwájú tèmi ara ẹ̀ máa ń balẹ̀. Mi mọ̀ tí mo fi sára o. Ẹ̀yin kan ti mọ̀, abẹ́yìn kò mọ̀ ní. Tó bá ti déwájú mi ara ẹ̀ máa balẹ̀ ní òun gan bẹ̀rù mi. Lásà ló lọ rán bí Èkó sí mi, ó ní òun ṣẹ̀ mi tẹ̀ kó ṣẹ̀ mi ṣá. Ló sunkún.
Àwọn ṣẹ̀ nígbà yẹn náà.
Ó sunkún yàbọ̀ wájú mi ní báyìí tó ń sunkún ọbẹ̀ Èkó náà wá dọ̀bálẹ̀ pé bàbá wọn forí adé kíní kan lára bàbá ọba ẹ má dọ̀bálẹ̀, bàbá wa lẹ jẹ́.
Ó sì lè lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ṣe tẹ̀lé wá yẹn gan, ara mi ti balẹ̀, ó ti tán nìyẹn. Wà ó sunkún ní yọ̀bọ̀yọ̀bọ̀. Níjò ní MC gan dé gbòòrò.
Ó ṣe dì ní.
Ah. Ah, gégó sára, gégó sára, gégó sára. Ah. Bàbá onípẹlẹbẹ yẹn kò dẹ̀ tí ì dára ń dì tó máa ń dùn mí nìyẹn o. Ògo àti tó kó fún mi jẹ ní last week yẹn, ọtí mẹ́fà tó kó wá láti London yẹn. Àwọn ọmọ iṣẹ́ mi kí n tó dé wọ́n ti mú gbogbo ẹ̀ tán ṣá. So ipá àrífín wà ń bẹ̀.
Bàbá yóò rẹ̀ tí ì dé, bí ò tí ì dé wọn máa ń gbé mi wá.
Èmi ò mọ ti Nàìjà o, wọn à mọ tí ṣe ń bì rárá. Igbó tó ń wò lọ mí yìí gan-an, igbó Jamaica ni, Charles Brown. Mi ń fa gbé Èkó, déédéé náà máa ń ṣe gbó fún yàn. Wọ́n máa ságbó náà, wọ́n máa fi ògógóró mú wọn. Tẹ́bẹ́ tẹ́ ṣe gbó nìyẹn. Wọ́n á ní gbó Mushin ní igbó Mushin ní àwa green lójú. Tó bá ń fà á, a máa ṣiṣẹ́ lódì lára ẹni. Ah, lọ gbogbo Jamaica láìláìláìlá. Láì gba Bob Marley, Bob Marley gàjọ ń fagbó ni. Ah, hey, Bob Marley. Ó ah, ọ̀bẹ yẹn ń fagbó, páìpù ló máa fi ń fa. Èmi mo kọ́ Bob Marley kó tó di pé ó bẹ̀rẹ̀ reggae. Ah, igbó ló fi start. Èmi mo kọ́ nígbó. Níbi igbó yẹn ni inspiration ti wá. Àkàndé wọn máa sọ pé àmọ́ oríta o, igbó náà ń fà. Inspiration wà níbi igbó gan. Ah, tí n bá gbá ẹ mú gan, ìwọ gan dáṣẹ́ igbó mọ̀ lára mi ni. Ah, àbí kí n kí ẹ mọ́lẹ̀ mi ni. Ah, MC Olúọmọ, ah, ó sì máa túbá lọ́ọ̀mì gbẹ̀yìn ni mo sọ fún ẹ. O máa túbá ní gbẹ̀yìn. Gbogbo gáàjì tí mò ń fi ẹ́ sí tó ń náwó nákúnná yẹn, ní bá gbá ẹ mú, tí bá gbá ẹ mú, ọjọ́ ẹ̀dẹ̀ mọ̀ wá ní ọbẹ̀ Èkó ló máa lọ gbé wá. Ọmọ Èkó ẹ ó tún máa bẹ̀rẹ̀. Àwọn mi tìyẹn ti ń tó ẹ tó bá di.
Tó bá di ìrọ̀lẹ́.
Náà àmọ́ àròlẹ̀ ìrọ̀lẹ́ mi ráyè o. Mo tọ́ fẹ́ pé mítì ìjọ ìtútù wà o. Mítì ìjọ ìtú wà. Ọ̀tún la ta máa lọ sí club yẹn. Ẹ ti máa dé bí 5. 6 la máa lọ. Bó ṣe rí ni ọmọ jẹnọ́kù tó lọ jẹnọ́kù. Jẹnọ́kù. Ah, ọ̀rẹ́ yìí gan-an. Ọmọ tó wà pa ni o.
Ọ̀ṣọ́mọ ni.
Ọ̀ṣọ́mọ ni. Gbọ́mọ ọ̀ṣọ́mọ gbọ́mọ dàrú lélẹ́yìí o. Má sọmọ nù, má sọmọ sínú gọ́tà ọkọ̀ yìí ẹ.
So wá ṣe jẹ́.
Jẹnọ́kù bó ṣe wà ní ọmọ. Ah, máa ń gbádùn ẹ gan ni, máa ń gbádùn ẹ. Ah.
Kí wọlé. Kí wọlé. Kí wọlé. Kí wọlé. Ah, kí ló ń ṣe lọ́dọ̀ aláyé mi náà? Kí ló ń ṣe iṣẹ́ òun fẹ́ kọ́ mi náà? Kí ló ń ṣe bẹ́ẹ̀ yẹn? Àwọn èmi sùúrù jọ fi mí sílẹ̀. Kí ló lè sọ fún kí ní sùúrù? Kí ló ń ṣe lọ́dọ̀ ẹ̀? Òun ẹ̀ wá ń jẹ, òun ẹ̀ wá ń jẹ ta sòun yọ wá. Òun yọ wá yàrá yìí ẹ̀ máa kojú yẹ ẹ̀ jẹ́.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Máa wúkọ̀ lórí yẹ. Máa wúkọ̀ lórí yẹ.
Àlàyé wá tó ń bọ̀.
Wá, kí ló ń ṣe À ń ṣe é léṣe, kí ló ń ṣe ara yẹ Dey play.
Kí ló ń ṣe? Kí ló ń ṣe ẹ̀gbọ́n?
Dey oya, let's go now. Let's go there jọ. Máa gún yẹ. Àgún yàrá yẹ kí ló ń ṣe é kó fọ́ kí wọ́n rẹ̀ kàn. Are you okay?